Títí dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí ìní adájọ́ àgbà ìpínlẹ̀ Èkìtì, onídàájọ́ Oyèwọlé Adéyẹyè, ló sì ń gba ìtọ́jú ní ilé ìwòsàn pẹ̀lú bí ògiri ọ́fíìsì ẹ̀, ìyún ọ́fíìsì adájọ́ àgbà ìpínlẹ̀ Èkìtì, bó ṣe déédéé ya lulẹ̀ lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí, tó sì wó lu bàbá náà, èyí tó fariwo ńlá ní ìpínlẹ̀ Èkìtì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìrọ̀lẹ́ ọjọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí, lásìkò tí onídàájọ́ Oyèwọlé Adéyẹyè tó fẹ́ kúrò ní ọ́fíìsì ẹ̀, iná mà ní ògiri ọ́fíìsì ẹ̀ àti àwọn nǹkan tó fi kọ́lé déédéé ya lulẹ̀ o, tó dẹ̀ wó lu bàbá náà. Níṣẹ́ lọ̀rọ̀ di bí okò lọ bí òyàgò lọ́nà. Bó tilẹ̀ jẹ́ pé onídàájọ́ Oyèwọlé Adéyẹyè kò kú, ṣùgbọ́n a gbọ́ pé bàbá náà ó fara pa kọjá sísọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni làwọn Afẹ́nifẹ́re àtàwọn aláàánú ará Samaria láti gbé odidi adájọ́ àgbà ìpínlẹ̀ Èkìtì dìgbàdìgbà ó di ilé ìwòsàn níbi tí bàbá náà wà tó ti ń gba ìtọ́jú dàsìkò yìí. Ọ̀pọ̀ àwọn ará ìpínlẹ̀ Èkìtì ní inú ìṣẹ̀lẹ̀ bíi tí wọ́n rí gẹ́gẹ́ bí ìdójútì ńlá fún wọn, tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé àwọn àtúnṣe tó yẹ kí wọ́n ṣe sí ọ́fíìsì onídàájọ́ àgbà ìpínlẹ̀ Èkìtì ìní ó kù díẹ̀ káàtó, tó sì ní ìdójútì ńlá ni ló jẹ́ fún ìpínlẹ̀ Èkìtì pé ọ́fíìsì ń wó lu odidi adájọ́ àgbà ìpínlẹ̀ Èkìtì. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń ṣàbẹ̀wò sí onídàájọ́ Oyèwọlé Adéyẹyè ní ilé ìwòsàn tó wà, ṣùgbọ́n bàbá náà sì ń gba ìtọ́jú níbẹ̀ lásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.